ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àsálátù fún Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad àtòun àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sahaba àti gbogbo àwa náà tí a wà lórí ìlànà Ànábì wa Muhammad. Dẹ́pọ̀dọ̀ rẹ̀ àsálátù Ọlọ́run ṣe ní èrèǹjẹ́ ayé àti tàlkìyàmà fẹ́ni kọ̀ọ̀kan wa. A kí ara wa ní gbogbo ibi tí a ti ń láǹfààní láti máa wò wá, kí Ọlọ́run kó kí ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo ń tọ́lọ́run ti ṣe fẹ́nì kọ̀ọ̀kan wa lóore ní ayọ̀ ní ìdùnnú, kọ́lọ́run má jẹ́ kí ó bàjẹ́. Gbogbo ìtókùn náà tààrà kan síwájú Ọlọ́run, kọ́lọ́run ṣe fẹ́nì kọ̀ọ̀kan wa nírọ̀rùn, kọ́lọ́run ṣàlékún ìmánì wa, kọ́lọ́run ṣàlékún ìgbàgbọ́ wa. Bẹ́ẹ̀ bákan náà ní kẹ́yìn tí a kí Ọlọ́run tí adẹ̀yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a kí gbogbo àwọn àfáà tó jẹ́ pé látara wọn iná ni a ti gba ìmọ̀ ẹ̀sìn Islam, látọ̀dọ̀ wọn náà láti mọ̀ kí ni tí Islam ń sọ, kí ni tó fẹ́, kí ni tí ò fẹ́. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa dúró ti àwọn àfáà wọ̀nyí, àwọn tí wọ́n ti jẹ́ pé Ọlọ́run nínú wọn, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa foríjì wọn, ọlẹ́ àánú ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà tọrọ fún àwọn bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe tí wọ́n gbé iléeṣẹ́ ìkalẹ̀ léyìí tí yóò máa ṣàlàyé ẹ̀sìn fún àwọn ènìyàn. Ọlọ́run mọye wa, Ọlọ́run mọ̀ nǹka wa, ẹ̀san tí ń bẹ níbi èyí tí a gbé kalẹ̀ yìí, Ọlọ́run ọba ló lè san yín. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa san yín ní ẹ̀san olóore. Èyí tó dájú ni wípé Ọlọ́run ò kí ń ṣàbòsí àwọn ẹrú rẹ̀ nígbà tí wọ́n bá ṣe dáadáa sójú ọ̀nà tọlọ́run. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀san yín, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa fi fún yín ní pípé, ọlẹ́ àánú ti Ọlọ́run. Àtọ̀rọ̀ fún àwọn bàbá èyí tó jẹ́ pé látara wọn náà lẹ́gbẹ̀jáde, àwọn bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run jẹ́ kí alkiyama kó dáa fún wọn. Bẹ́ẹ̀ bákan náà àwọn afá èyí tí wọ́n bá àwọn bàbá yìí lò gbà, àwọn bàbá wa Alhaji Shitu Thani, Ọlọ́run jẹ́ kí alkiyama dáa fún wọn. Bàbá wa Ahmad Al-Fatih, Ọlọ́run jẹ́ kí alkiyama dáa fún wọn. Bẹ́ẹ̀ bákan náà wá tọrọ fún àwọn bàbá tòní èyí tí wọ́n di ọgbà markaz mú, àwọn bàbá wa Abdulhamid Alawo, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa gùn yín lẹ́mìí, àlàáfíà ara tó péye, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa ṣe fún yín, ọlẹ́ àánú ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà tọrọ fún àwọn dòkítọ́rù wa Abdulrahim Shitu Thani, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa kún yín, Ọlọ́run má fi yín lẹ̀ ní ìgbà kọ̀ọ̀kan, àbú Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ máa bá wa fi sọ yín o. Bẹ́ẹ̀ bákan náà tọrọ fún gbogbo àwa tí à ń bẹ ní ojúlé iṣẹ́ yìí, léyìí tó jẹ́ pé àwa náà ni à ń tẹ lọ sọ́tún, à ń tẹ lọ sósì, léyìí tó fi ń ṣe é wò, léyìí tó fi ń ṣe é gbọ́. Àtọrọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa san yín ní ẹ̀san olóore, gbogbo ìtọ́lọ́run tí wá ṣe fún yín lóore, Ọlọ́run bá dákun má jẹ́ ó bàjẹ́. Gbogbo ìtókùn náà tẹ́ ìran kan síwájú Ọlọ́run, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa ṣe fún yín nírọ̀rùn, ọlẹ́ àánú ti Ọlọ́run. Ẹ̀yà mọ̀ yá wa nínú Islam, Gẹ́gẹ́ báwa náà ti ṣe mọ̀ wípé àsìkò tá ń bẹ yìí, a rí wípé àsìkò hajj ni à ń bẹ. Ní kété ìgbà tí a ti gbààwẹ̀ oṣù Ramadan, oṣù tó tẹ̀lé oṣù Ramadan lẹ́ẹ̀kan náà láti wọnú oṣù hajj tá a mọ̀ sí Shawwal. Bẹ́ẹ̀ bákan náà Dhul-Qa'dah, oṣù tó tẹ̀lé oṣù hajj lẹ́ẹ̀kan náà òun náà ni Shawwal, a rí pé oṣù yìí oṣù hajj ni. Bẹ́ẹ̀ bákan náà tó wá kan Dhul-Qa'dah tá ń bẹ nínú rẹ̀ yìí, kó tó wá kan 10 nínú oṣù Dhul-Hijjah. Gbogbo àwọn oṣù yìí a rí wípé oṣù hajj ni. Léyìí tí ó máa já sí wípé gbogbo ọ̀rọ̀ tí ó máa wá sí etí ìgbọ́ wa ní dédé àkókò yìí, òun náà ni ọ̀rọ̀ nípa hajj. Ọ̀rọ̀ nípa hajj, báwo láti ṣe ṣe. Bẹ́ẹ̀ bákan náà ọ̀rọ̀ nípa Al-Kaaba, ilé Ọlọ́run tí ń ṣe ilé ọ̀wọ́ ni, èyí tí Ọlọ́run gbé wá kalẹ̀ sí orílẹ̀, òun náà ni n tí ọ̀rọ̀ yóò máa lọ lórí ẹ̀. Lọ́fà àkọọ́lẹ̀ ọ̀rọ̀ wa òun náà ni bina ul-Kaaba, báwo ni wọ́n ti ṣe kọ́ ìkáàbà, èyí tó jẹ́ pé gbogbo àwa mùsùlùmí ní mùsùlùmí tòótọ́ a máa jẹ̀ràn rẹ̀ pé mo fẹ́ débẹ̀ láti lè lọ ṣe iṣẹ́ hajj àti iṣẹ́ umra. A rí wípé ilé yìí tá a mọ̀ sí ilé Kaaba yìí, báwo ni wọ́n ti ṣe kọ́, ta lẹni tó kọ́? Èyí náà ni ọ̀rọ̀ tí a máa bára wa sọ. Ẹ rí ilé ọ̀wọ̀ tá a mọ̀ sí Kaaba yìí, a rí wípé Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, ba'da a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́run ní wa idh yarfa'u Ibrahimu al-qawa'ida minal bayti wa Ismail rabbana taqabbal minna innaka antas sami'ul alim. Ọlọ́run jẹ́ kó yé wa nínú áyà yìí. Ọlọ́run ní ìrẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, máa ṣe ìrántí fún àwọn ìjọ rẹ̀ bí Annabi Ibrahim àti ọmọ rẹ̀ tí ń ṣe Ismail, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá wọn, bí wọ́n ti ṣe kọ́ ilé ọ̀wọ̀, ilé àpọ́nlé nì, èyí tí Ọlọ́run gbé wá sórílẹ̀ tí ń ṣe Ìkábà. Ṣàlàyé fún wa bí Annabi Ibrahim àti ọmọ rẹ̀ Ismail bí wọ́n ti ṣe kọ́ ilé yìí. Léyìí tó jẹ́ pé lásìkò gbà tí wọ́n ń kọ́ ilé náà lọ, gbólóhùn tí wọ́n wí náà ni pé Rabbana taqabbal minna, ìrẹ́ Ọlọ́run ọba wa ò gba iṣẹ́ yìí, èyí tó pa wá láṣẹ rẹ̀ pé ká ṣe, Ọlọ́run gbà á lọ́dọ̀ wa, má dàálù wá láyà, innaka anta as-sami'ul alim. Dáadájú ìrẹ́ Ọlọ́run ọba olùgbọ́ ọ̀rọ̀ ni ọ́, bẹ́ẹ̀ bákan náà ọba onímọ̀ ni ọ́. Ìrẹ́ anábì ṣe ìrántí rẹ̀ fún àwọn ènìyàn. Lẹ́yìn tí ń túmọ̀ sí pé bina'ul Kaaba, kíkọ́ ìkáàbà yìí, a rí wípé Anábì Ibrahim alayhi salam àti ọmọ rẹ̀ tí ń ṣe Ismail, àwọn ni wọ́n kọ́ ilé ọ̀wọ̀ yìí, àwọn ni wọ́n kọ́ ilé àpọ́nlé yìí, àwọn ni wọ́n kọ́ ilé tó jẹ́ pé gbogbo àwa mùsùlùmí à ń jẹ̀rán láti lọ síbẹ̀ láti lè lọ ṣe iṣẹ́ hajj, àwọn ni wọ́n kọ́. Amara Allahu Ibrahim alayhi salam, Ọlọ́run pa Anabi Ibrahim, Ọlọ́run pa á láṣẹ wípé kó kọ́ ilé ìkábà ni tí ń ṣe ilé alápọ̀nlé, ilé ọ̀wọ̀ ni. Anabi Ibrahim tawajjaha ila Makkah, Anabi Ibrahim bá gbéra ó di ìlú Makkah, láàyè ibi tó jẹ́ pé ibẹ̀ ni ó fi ọmọ rẹ̀ sí tí ń ṣe Ismail àti ìyàwó rẹ̀ tá a mọ̀ sí Hajara, kí ìkẹ́ Ọlọ́run kó máa lọ bá gbogbo wọn lápapọ̀. Wa qala lahu, Anabi wá ń sọ fún Anabi Ibrahim wá ń sọ fún ọmọ rẹ̀ Ismail wípé inna Allaha ya'muruni bi amrin, Ọlọ́run pa mí láṣẹ kan. Anabi Ibrahim ń sọ fún ọmọ rẹ̀ Ismail pé inna Allaha ya'muruni bi amrin, aládájọ́ Ọlọ́run ọba ó pa mí láṣẹ kan, ìrẹ́ ọmọ mi Ismail. Ọmọ rẹ̀ Ismail wá ń dá lóhùn pé isna ma amaraka rabbuka, ìrẹ́ bàbá mi ṣe tí Ọlọ́run ọba rẹ̀ pa ọ́ láṣẹ rẹ̀. Ọmọ rẹ̀ Ismail ń dá lóhùn pé ìrẹ́ bàbá mi ṣe ń tọ́lọ́run pa ẹ́ láṣẹ rẹ̀. Anabi Ibrahim tún bi ọmọ rẹ̀ léèrè pé ǹjẹ́ ó ràn mí lọ́wọ́ lórí àṣẹ tọ́lọ́run pa mí yìí? Qala Ismail, ọmọ rẹ̀ ń dá lóhùn pé màá ràn ọ́ lọ́wọ́ lórí àṣẹ tọ́lọ́run pa ọ́. Qal, nígbà náà lànàbí Ibrahim wá ń sọ fún ọmọ rẹ̀ yìí pé inna Allaha amarani an abniya hahuna baytan, Ọlọ́run pa mí láṣẹ wípé kí n kọ́ síbí, kí n kọ́ ilé kan síbí. Wa ashara, Anabi Ibrahim bá ṣe ìtọ́ka sí àyè ibi tọ́lọ́run ní kó kọ́ ilé nì sí ní ọjọ́ náà lọ́hùn. Àyè yẹn wá jẹ́ àyè kan tó jẹ́ pé bíi gbòdì, tá a bá sì wo gbòdì á rí i pé àyè kan ni èyí tí ó gbé pẹ́ẹ́lí níbi ilẹ̀, àyè tó ga sókè.
Anabi Ibrahim ṣe ìtọ́ka pé ibi tọ́lọ́run ní kí n kọ́ ilé yẹn sí òun níbẹ̀ yẹn. Láti bẹ̀ lọ, rafa'a alqawa'ida min albayti, àwọn méjèèjì yìí wọ́n kọ́ ilé yìí, Anabi Ibrahim àti ọmọ rẹ̀ wọ́n kọ́ ilé náà. Faja'ala Ismailu ya'ti bilhijara, ọmọ rẹ̀ tí ń ṣe Ismail ní lọ gbé òkúta wá. Wa Ibrahim yabni, Anabi Ibrahim wá mú ilé ní, ọmọ rẹ̀ ràn án lọ́wọ́ láti máa gbé òkúta èyí tí wọ́n fi kọ́ ilé ní. Anabi Ibrahim wá ń kọ́ ilé náà, léyìí tó jẹ́ pé ilé yẹn padà wá ga sókè. Nígbà tí ilé ní ga sókè, ọwọ́ Anabi Ibrahim kò tó ilé ní láti lè máa kọ́ síwájú. Bí wọ́n ti ṣe wá òkúta nìyẹn èyí tí wọ́n tó jọ, léyìí tó jẹ́ pé orí òkúta ní náà ni Anabi Ibrahim ní gbé ẹsẹ̀ rẹ̀ lé, nítorí kí ọwọ́ rẹ̀ kó bá lè tó òkè láti lè máa mú ilé ní síwájú. Wa huwa yabni wa Ismail yunawiluhu alhijara. Anabi Ibrahim ń kọ́, ọmọ rẹ̀ náà sì ń ṣe kí ni, ìnáwó òkúta fún. Wa huma yaqulan, táwọn méjèèjì ń sọ pé rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim. Ìrẹ́ Ọlọ́run ọba wa o, gba iṣẹ́ yìí lọ́dọ̀ wa, lóòótọ́ ni wọ́n lọ pa wá láṣẹ rẹ̀, ṣùgbọ́n ká ṣe é kò tó kó gbà á lọ́dọ̀ wa. Ìrẹ́ Ọlọ́run, gbà á lọ́dọ̀ wa, má dàálù wá láyà. Innaka anta as-sami'ul alim. Dájúdájú ìrẹ́ Ọlọ́run ọba náà ni ọba olùgbọ́, ọba onímọ̀. Wa qad dhahaba ba'du al-ulama, apá kan nínú àwọn àfa àwọn lọ lórí wípé anna al-ka'bata qad buniyat qabla Ibrahim alayhi salam, ìpè ilé ọ̀wọ̀ tá a rí ní Káàbà yìí, èyí tá ń jẹran rẹ̀ láti lọ yìí, apá kan nínú àwọn àfáà sọ wípé ilé yìí ti jẹ́ kíkọ́, wọ́n ti kọ́ ilé yìí síwájú Anabi Ibrahim. Wa kana fíìlì Ibrahim wa Ismail, ntí Anabi Ibrahim ṣe àti ọmọ rẹ̀, òun náà ni huwa tajdidu bina il-Kaaba, wọ́n kàn ṣe àtúnṣe rẹ̀ ni pé ilé ni ó ti jẹ́ kíkọ́ tẹ́lẹ̀, wọ́n kàn ṣe àtúnṣe rẹ̀ ni, kì í ṣe pé bóyá àwọn ni wọ́n dá a kalẹ̀. Li'anna al-Ka'bata qad buniyat min qabl, nítorí pé ìkáàbà yìí wọ́n ti mú tẹ́lẹ̀, wọ́n ti kọ́ tẹ́lẹ̀, léyìí tó jẹ́ pé ó ní orípa rẹ̀, orípa rẹ̀ ń bẹ́ńbẹ́. Farafa Ibrahim wa Ismail al-qawa'id ala tilka al-asasat. Ìdánilí tí Anabi Ibrahim ṣe àti ọmọ rẹ̀ náà ni wípé wọ́n kàn ná ilé nìró láàyè ibi títí ń bẹ tẹ́lẹ̀. Àwọn àfa kan sọ bẹ́ẹ̀. وذهب علماء آخرون إلى أن الكعبة لم تبنى قبل إبراهيم. Bẹ́ẹ̀ náà ni àwọn àfáà kan lọ lórí wípé ìkáàbà tá a rí yẹn o, kò tí ì sẹ́nìkan tó ti kọ́ síwájú Anabi Ibrahim àti ọmọ rẹ̀ tí ń ṣe Ismail. Ó ní wa ma kana ahadun qablahuma ya'lam, kò sí ẹnìkan síwájú Anabi Ibrahim àti Ismail, kò sí ẹnìkan èyí tó jẹ́ pé ọmọ yìí pé ìkáàbà yìí o, àyè báyìí ní bẹ, léyìí tí ń túmọ̀ sí pé bóyá wọ́n ti kọ́ tẹ́lẹ̀, ìpè bóyá wọ́n ti kọ́ ló wá padà wá wó. Wọ́n ní rárá, wọn ò tí ì kọ́ tẹ́lẹ̀. Walau kanati mabniyatan, tó bá jẹ́ pé ìkáàbà ti di ohun tí wọ́n ti kọ́ tẹ́lẹ̀ ní tó wá padà wá wó, wọ́n ní gbogbo eléyìí àbá ti mọ̀ lọ́dọ̀ àwọn alárúbáwá, nítorí irú nǹkan báyìí ò gbọ́dọ̀ pamọ́. Wọ́n ti sọ fún wa wípé ìkáàbà ó ti jẹ́ mímọ̀ síwájú kí Anabi Ibrahim tó má àti ọmọ rẹ̀ tí ń ṣe Ismail. A rí wípé wọ́n fún ìró ni wọ́n fún ká léyìí tí ò ní pamọ́. Wọ́n fún ká sórílẹ̀-èdè Mẹ́kà, bẹ́ẹ̀ bákan náà lórílẹ̀-èdè Yemen, bẹ́ẹ̀ bákan náà lórílẹ̀-èdè Najid, ní gbogbo ìró ni yóò ti fún ká lórí wípé ìkáàbà yìí o, ẹnìkan ti kọ́ síwájú Anabi Ibrahim àti ọmọ rẹ̀. Wa bima annahum lam yatanaqalu dhalik, lópin gbàtà bá ti rí, lópin gbàtà àti rí ìró kan nípa wípé ìkáàbà yẹn wọ́n ti kọ́ tẹ́lẹ̀ lọ́dọ̀ àwọn Lárúbáwá, fahuwa dalilun, a rí wípé eléyìí náà ìtọ́ka ni ala anna al-ka'bata, lórí wípé ìkáàbà o, lam takun mabniyatan min qabl, kìí ṣe ohun tí wọ́n ti ṣe kíni, kìí ṣe ohun tí wọ́n ti kọ́ tẹ́lẹ̀, léyìí tí ń túmọ̀ sí pé Anabi Ibrahim àti ọmọ rẹ̀ Ismail náà ni alákọ̀ọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ kọ́ ìkáàbà yìí. Huma awwalu man banaya al-Ka'ba, àwọn náà lálákọ̀ọ́kọ́ ẹni tó kọ́kọ́. Bí a bá wo ọ̀rọ̀ yìí tá fi máa ti ń jẹ́ òótọ́ níbẹ̀, òun náà ni wípé ààrí hadisi annabi kan èyí tó fẹsẹ̀ múlẹ̀ léyìí tí ń sọ̀rọ̀ nípa pé wọ́n ti kọ́ ìkáàbà síwájú annabi Ibrahim. Yẹn ni pé kò sí hadisi kan tó wá látọ̀dọ̀ annabi léyìí tó fẹsẹ̀ múlẹ̀ lórí wípé wọ́n ti kọ́ ìkáàbà Síwájú anabi Ibrahim, léyìí tí ń túmọ̀ sí pé a lè rí hadisi tí wọ́n máa sọ nípa wípé wọ́n ti kọ́ ìkáàbà yẹn síwájú anabi Ibrahim, ṣùgbọ́n àwọn hadisi yẹn wọn ò fẹsẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n hadisi tó fẹsẹ̀ múlẹ̀ látọ̀dọ̀ anabi lórí wípé ìkáàbà yẹn ti jẹ́ kíkọ́ síwájú anabi Ibrahim, wọ́n ní ò sí. Wọ́n ní gbogbo ohun tí àwọn ènìyàn tí wọ́n ń sọ nípa wípé ìkáàbà yẹn ti jẹ́ kíkọ́ síwájú anabi Ibrahim, innama huwa akhbarun wa riwayat, ìró kan ni àti àwọn ìgbàwá kan léyìí tó jẹ́ wípé kò fẹsẹ̀ múlẹ̀, bẹ́ẹ̀ náà ni kò ní àlàáfíà. Lọ́fà irú àwọn ìró bẹ́ẹ̀ kì í ṣe ń tá a gbọ́dọ̀ gbára lé, bẹ́ẹ̀ bákan náà kì í ṣe ń tá a fi lè ṣe ìtọ́ka lórí wípé ìkáàbà ti jẹ́ kíkọ́ tẹ́lẹ̀ síwájú ànábì Ibrahim, sábà wípé hadisi tó sọ nípa rẹ̀ kì í ṣe hadisi tí ó fi ẹsẹ̀ fi múlẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá wá fẹ́ láti mọ pàápàá àwọn ohun tí ó rọ̀ mọ́ kíkọ́ ìkáàbà yìí, ǹjẹ́ wọ́n ti kọ́ síwájú àbí wọn ò tí ì kọ́ síwájú ànábì Ibrahim, ohun tó yẹ kí á dì mú, ohun tó yẹ ká gbámú, òun náà ni aya al-Qur'an èyí tí Ọlọ́run fi ń bá wa sọ̀rọ̀ nípa kíkọ́ ìkáàbà, òun náà ló yẹ kí á dì mú. Fa'alayhi bilwukufi amama al-ayati al-Qur'aniyya, a ní láti dúó níbi aya al-Qur'ani tó sọ nípa kíkọ́ ìkáàbà allati tahaddathat an dhalik. Faqad i'tamada ansar al-qawl al-awwal, bí a bá wo àwọn ẹni àkọ́kọ́ tí wọ́n sọ pé ìkáàbà ti jẹ́ kíkọ́ síwájú anabi Ibrahim àti ọmọ rẹ̀ tí ń ṣe Ismail, a rí wípé ọ̀rọ̀ tí wọ́n dì mú òun náà ní gbólóhùn Ọlọ́run tó sọ pé wa idh bawwa'na li Ibrahim makana al-bayt, wa idh bawwa'na li Ibrahim makana al-bayt, nígbà tí àwọn Ọlọ́run tá a ṣe ìtọ́ka ibi tí ìkáàbà ń bẹ, ibi tí ó kọ́ ìkáàbà sí, nígbà tí àwọn Ọlọ́run tá a ṣe ìtọ́ka rẹ̀ fún anabi Ibrahim pé ayé yìí ibẹ̀ náà ni kó kọ́ ìkáàbà sí. A rí i pé àwọn ẹni àkọ́kọ́ tí wọ́n sọ pé ìkáàbà ti jẹ́ kíkọ́ tẹ́lẹ̀, wọ́n ń jẹ́ kó yé wa wípé bí ó bá ti jẹ́ kíkọ́ tẹ́lẹ̀, Ọlọ́run ò ní ṣe ìtọ́ka fún anabi Ibrahim pé àyè bíi iná ni kó kọ́ ìkáàbà sí. Ay wadhkur ayyuha Rasul idh bayyana li Ibrahim alayhi salam, èrè anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ṣèrántí idh bayyana li Ibrahim, nígbà tí a ṣe lálàyé fún anabi Ibrahim makana albayt, àyè ibi tí ó kọ́ ìkáàbà ni, àyè ibi tí ó kọ́ sí. Ba'da an kana majhulan, léyìí tó jẹ́ pé àmà àyè yẹn tẹ́lẹ̀, lẹ́yìn tó jẹ́ pé àmà àyè yẹn tẹ́lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ọba ló tọ́ka àyè ni fún anabi Ibrahim pé bíi iná ni kó kọ́ ìkáàbà nì sí. Àyà yìí ni àwọn ìyẹn tí wọ́n dìmú yìí pé bí ìkáàbà ò bá ti jẹ́ kíkọ́ tẹ́lẹ̀, Ọlọ́run ò ní ṣe ìtọ́ka fún anabi Ibrahim pé bíi ni kó kọ́ sí. Ṣùgbọ́n àwọn àfáà tí wọ́n lọ lórí wípé anabi Ibrahim ní alákọ̀ọ́kọ́ ẹni tó kọ́kọ́ kọ́, wọ́n jẹ́ kó yọ ayé pé makana albeiti tọ́lọ́hun wí níbẹ̀, òun náà ni àyè ibi tọ́lọ́hun ti mọ̀ láti ìpìlẹ̀, láti ìgbà tó ti dé ayé wípé ibẹ̀ ní Káàbà ó gbé, òun náà ni àyè ibi tọ́lọ́hun tọ́ka fún anabi Ibrahim. Kì í ṣe wípé bóyá wọ́n ti kọ́ ìkáàbà yẹn ní orípa rẹ̀ tí wàá parẹ́ ni Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá ń júwe fún anabi Ibrahim. Àyè ibi tọ́lọ́hun ti mọ̀ láti ìpìlẹ̀ pé ibẹ̀ náà ní Káàbà ó gbé lórílẹ̀, iná ni àyè ibi tí Ọlọ́run ṣe ìtọ́ka rẹ̀ fún anabi Ibrahim. Naam. Ó ní wa idh yarfa'u Ibrahim al-qawa'ida min al-bayt wa Ismail rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim. Nígbà tí wọ́n ń kọ́ ìkáàbà yẹn lọ, anabi Ibrahim àti ọmọ rẹ̀, gbólóhùn tí wọ́n ń wí náà ni wípé rabbana taqabbal minna, ìrẹ́ Ọlọ́run gbà lọ́dọ̀ wa o, innaka anta as-sami'ul alim. Bí a bá wo iṣẹ́ yìí, a rí wípé wọ́n mọ̀ wípé Ọlọ́run ló bẹ àwọn níṣẹ́, wọ́n sì mọ̀ wípé Ọlọ́run ló lè gba iṣẹ́ yẹn lọ́dọ̀ àwọn. Wọn ò ṣe mótómótó bẹ́ẹ̀, bákan náà wọn ò sì jọra wọn lójú pé a ti ṣe dandan ni kọ́lọ́run gbà lọ́dọ̀ wa. Lọ́fàá báwa náà bá ṣe iṣẹ́ olóore kan lónìí sójú ọ̀nà tí Ọlọ́run, ká má jọra wa lójú nípa dáadáa tá a bá ṣe sójú ọ̀nà tí Ọlọ́run. Ó yẹ ká tún máa bẹ Ọlọ́run lórí pé ìrẹ́ Ọlọ́run o, iṣẹ́ tá a ṣe yìí, Ọlọ́run gbà lọ́dọ̀ wa. A gbọ́dọ̀ ṣe ìjọsìn kan tán ká máa wá yọ̀, ká máa wá gbàlù, ká máa wá jó bí ìgbà pé a ti rí ìwé ẹ̀rí gbà lọ́dọ̀ Ọlọ́run, ìpè Ọlọ́run ti gba iṣẹ́ yẹn lọ́dọ̀ wa, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ṣe lónìí, pàápàá jùlọ láwọn alálàájá àti àwọn alálàájá nígbà ní ọjọ́ Àràfá.
Tá a máa wá jó bí ìgbà wípé Ọlọ́run ti fi hàn wá wípé ájì tá a ṣe yẹn òun gbà lọ́dọ̀ wa. Àwọn ẹni tí wọ́n jẹ́ ẹni àná, tí wọ́n jẹ́ ẹni Ọlọ́run, ẹ rí wípé bí wọ́n bá ṣe iṣẹ́ olóore bùṣe, wọ́n á tún wọnú ilé léyìí tí wọ́n máa sunkún, wọ́n máa bẹ Ọlọ́run pé Ọlọ́run o, ó ti pa wá láṣẹ pé ká ṣe léyìí, ǹjẹ́ ó gbà lọ́dọ̀ wa? Àmọ́ báwo bá gbà lọ́dọ̀ wa, a rí wípé a pòfo gbogbo wàhálà tá a ṣe nídìí iṣẹ́ yìí nìyẹn. Ṣùgbọ́n ìrẹ́ Ọlọ́run gbà lọ́dọ̀ wa. Eléyìí náà ni ìṣesí àwọn ẹni tí wọ́n jẹ́ àwọn ẹni re èyí tí wọ́n ti kọjá. Ó yẹ káwa náà ká lè fi ìṣe wa ká lè fi jọ wọ́n. Ó yẹ ká máa bẹ̀rù tá a bá ṣiṣẹ́ olóore ni, kò yẹ ká máa wá jọra wa lójú pé a ti ṣe eléyìí, ó di dandan kọ́lọ́n gbà lọ́dọ̀ wa. Bó bá wu Ọlọ́run á gbà á, bó bá dẹ̀ wu Ọlọ́run, Ọlọ́run á fi kalẹ̀ tí ò ní gbà lọ́dọ̀ wa. Bẹ̀ Ọlọ́run gbogbo yìí tá a bá ṣe níṣẹ́ olóore, kọ́lọ́n tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa, kọ́lọ́n má dá lù wá láyà. Faqalu, àwọn eléyìí ń sọ yí pé, ìyẹn àwọn ìjọ àkọ́kọ́ tí wọ́n sọ yí pé wọ́n ti kọ́ ìkáàbà síwájú Anabi Ibrahim àti Ismail. Àwọn sọ yí pé inna makana albayti kana mawjudan, àyè ibi tí wọ́n kọ́ ìkáàbà sí yẹn, àyè ìkáàbà yẹn ti ń bẹ tẹ́lẹ̀, ẹni pé a ti kọ́, wọ́n ti kọ́ tẹ́lẹ̀, ipa ó wá padà wá wó, wọ́n ti kọ́ síwájú Anabi Ibrahim. Ṣùgbọ́n àyè ibi táyè ní wà, ó jẹ́ ní tí ó pamọ́, ó ti wó. Wa bawwa Allahu li Ibrahim makana albayt, Ọlọ́run wá tọ́ka àyè yẹn tó ti wó yẹn, ìyẹn ní Káàbà tí wọ́n ti kọ́ tẹ́lẹ̀ tó ti wó yẹn, Ọlọ́run wá tọ́ka rẹ̀ fún Anabi Ibrahim. Wa arshadahu ilayhi, ó tọ́ka rẹ̀ fún Anabi Ibrahim. Wá máa àyè náà lórí ìpìlẹ̀ rẹ̀ tó ti wà tẹ́lẹ̀. Àwọn ilé yẹn lọ nílọ bẹ́ẹ̀. Faqama huwa wa Ismail, òun àti ọmọ rẹ̀ Ismail, wọ́n padà wá gbé ilé yẹn, wọ́n padà wá gbé sókè láàyè rẹ̀ bí tó ti wà tẹ́lẹ̀. Ó ní wala nara al-ayatayni tadullani ala ma yaqulun, ṣùgbọ́n a jẹ́ kó yé wọn yí pé àyà yìí ń tí ń sọ kò ń ṣe tí àwọn fi ń ṣe ìtọ́ka ní àyà yìí ń sọ. Fa qawluhu ta'ala, gbólóhùn Ọlọ́run tó sọ yí pé wa idh bawwa'na Ibrahima makana al-bayt, innama yadullu Ibrahim ala hadhihi al-mantiqa, òun náà ní pé Ọlọ́run tọ́ka nabi Ibrahim lọ sí agbègbè náà àti àyè náà, èyí tó jẹ́ pé yóò padà wá kọ́ ilé Ọlọ́run tí ń ṣe ilé ìbọ̀wọ̀, ilé ọ̀wọ̀ ni, ilé àpọ́nlé ni, èyí tá ń jẹran rẹ̀ ní gbogbo ìgbà, ibi tí ó padà kọ́ sí, èyí náà ni Ọlọ́run júwe fún Anabi Ibrahim nínú àyè yìí. Ìyẹn ní ààyè yìí tó jẹ́ pé Ọlọ́run ọba fúnra rẹ̀ ti fi kalẹ̀ láti pilẹ̀ látọ̀dọ̀ rẹ̀ pé ibi báyìí, èyí náà ní Káàbà nìyọ́ ọmọ gbé, léyìí tó jẹ́ pé àyè ọlá ni, àyè àpọ́nlé ni, àyè tó fi mọ́jù ní gbogbo orílẹ̀ yányán. Ọlọ́run ti mọ̀ bẹ́ẹ̀ látọ̀dọ̀ rẹ̀. Ẹ̀rí walamma bawwa Allahu li Ibrahim albayt, nígbà tí Ọlọ́run wá ṣe ìtọ́ka ibi tí Anabi Ibrahim yóò kọ́ ilé nì sí, tọ́dẹ̀ pa aláṣẹ yìí pé kó kọ́, a rí i pé nafadha Ibrahim amara rabbihi, Anabi Ibrahim ó mú àṣẹ ọba rẹ̀ ṣẹ. Ọlọ́run pa aláṣẹ yìí pé kó kọ́ ilé ìkábà, Anabi Ibrahim dẹ̀ mú àṣẹ Ọlọ́run ọba rẹ̀, ó mú ṣẹ. Lẹ́yìn tí ń túmọ̀ sí pé gbogbo àṣẹ tọ́lọ́run pa àwa náà, ó yẹ ká mú ṣẹ. Ọlọ́run pa wá láṣẹ pé ká máa kírun, Ọlọ́run pa wá láṣẹ pé ká máa gbàwẹ̀, Ọlọ́run pa wá láṣẹ pé ká máa yọ zàká, Ọlọ́run pa wá láṣẹ pé ká ṣe dáadáa. Ó yẹ ká lè fi ìṣe wa náà ká fi jọ ti Anabi Ibrahim, èyí tọ́lọ́run pa láṣẹ tó dẹ̀ mú àṣẹ Ọlọ́run ọba rẹ̀ ṣẹ. Ẹni tó bá jẹ́ ẹrú rẹ̀, èyí náà ni kò gbọ́dọ̀ kọ ọ̀rọ̀ sí olówó orí rẹ̀, kò gbọ́dọ̀ kọ ọ̀rọ̀ sí pé ntó ní kó ṣe kó má ṣe. Anabi Ibrahim jẹ́ ẹrú rẹ̀ fún ọba rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, àwa náà gbọ́dọ̀ jẹ́ àwòkọ́ṣe tó dáa lára Anabi Ibrahim, káwa náà jẹ́ ẹrú rẹ̀ léyìí tó jẹ́ pé yóò máa tẹ̀lé àṣẹ tí Ọlọ́run ọba èyí tí ó bá pa wá. Níkẹyìn ni a rí pé Anabi Ibrahim qama bi raf'i qawaidihi, Anabi Ibrahim bẹ̀rẹ̀ sí ní gbé ilé ní ìpìlẹ̀ rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní gbé sí òkè náà. Àwa ní wa idh yarfa'u Ibrahim al-qawa'ida min al-bayt wa Ismail rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim. Léyìí tí ń túmọ̀ sí pé kì í ṣe pé bóyá ilé yẹn ti wà tẹ́lẹ̀, ilé yẹn ò tíì sí tẹ́lẹ̀. Àyè ibi tọ́lọ́run ti mọ̀ pé ìkáàbà yóò gbé ibẹ̀ ló ṣe ìtọ́ka Ànábì Ibrahim sí látìgbà tí ó ti dá ayé. Kì í ṣe pé bóyá wọ́n ti kọ́ tẹ́lẹ̀.
Léyìí tí ń túmọ̀ sí pé anabi Ibrahim àti ọmọ rẹ̀ Ismail, àwọn náà ni alákọ̀ọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ kọ́ ìkáàbà yìí. Wa nadharan li'adami wujudi ahadisin sahiha, sábà yìí pé àrí àdísì kan èyí tí ó fi ẹsẹ̀ fi múlẹ̀ tó lálàáfíà hawla bina ilbeit, lórí wípé wọ́n ti kọ́ ìkáàbà yẹn síwájú annabi Ibrahim, fa innana nabqa ma'a zahiri ayat. Ìdán àwa o a máa ṣẹ́kù pẹ̀lú àyà yìí tí ń sọ̀rọ̀ nípa wípé Ọlọ́run ló ṣe ìtọ́ka àyè ibi tí annabi Ibrahim tí ó kọ́ ìkáàbà sí, léyìí tí ń túmọ̀ sí pé kìí ṣe pé bóyá ẹnìkan ti kọ́kọ́ kọ́ ìkáàbà yẹn tẹ́lẹ̀. Àyà yìí ládìmú láàfin máa ṣe ìtọ́ka lórí wípé anabi Ibrahim èyí náà ni alákọ̀ọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ kọ́ ilé Ọlọ́run tí ń ṣe ilé ọ̀wọ̀ tí a mọ̀ sí ìkáàbà yìí. Wa anna al-ka'bata lam tubna, àti pé dájú ìkáàbà taari wọn ò kọ́ síwájú anabi Ibrahim. Wa hawla hadha al-ma'na yaqulu al-imam Ibn Kathir. Bí a bá wo afáàgbàtà mọ̀ sí Ibn Kathir, a rí pé àwọn náà ń sọ fún wa nípa pé anabi Ibrahim àti ọmọ rẹ̀ náà ni alákọ̀ọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ kọ́ ìkáàbà yìí. Ó ní yaqulu al-imam Ibn Kathir amara Allahu Ibrahim alayhi salam, Ọlọ́run pa anabi Ibrahim láṣẹ an yabniya lahu baytan, ipe kó kọ́ ilé kan fóun. Ẹ̀rí ilé ní yakunu li ahli al-ardi, yóò máa jẹ́ ti àwọn tí wọ́n ń bẹ lórílẹ̀. Yóò kọ́ ilé ní tí yóò máa jẹ́ ilé ìjọsìn, ilé ìbáàdà fún àwa tí à ń bẹ ní orí ilẹ̀, gẹ́gẹ́ bí èyí tí ń bẹ ní sámà tí ń ṣe ilé ìjọsìn, èyí tí àwọn màláíkà èyí tí wọ́n ń rọ kiri ká rẹ̀. Ọlọ́run fẹ́ kí ilé kan tí ó máa jẹ́ ilé ìjọsìn, tí ó máa jẹ́ ilé ọ̀wọ̀, kó máa bẹ lórílẹ̀. Ó sì pa ànábì rẹ̀ tí ń ṣe ànábì Ibrahim pòun ní kí ó kọ́ ilé nì gẹ́gẹ́ bí ilé ìjọsìn ní irú rẹ̀ náà, gẹ́gẹ́ bó ti ṣe ń bẹ ní sámà, léyìí tó jẹ́ pé àwọn màláíkà ní ń rọ kiri ká rẹ̀. Ọlọ́run fẹ́ kí ànábì kọ́ ilé yìí léyìí tí àwa èèyàn tá a máa ṣe kí ni tí a máa rọ kiri ká rẹ̀. Wa arshadahu Allahu ila makan albeit. Ọlọ́run dẹ̀ tọ́ka ànábì Ibrahim sáyé ibi tí ìyá kọ́ ilé nì sí, láàyè ibi tó jẹ́ pé ó ti wà níbi ìmọ̀ Ọlọ́run láti pìlẹ̀, láti ìgbà tọ́lọ́run ti dá ayé, ipe ibẹ̀ ni Káàbà yóò gbé. Mundu khalaqa as-samawati wal ard, láti ìgbà tọ́lọ́run ti dá sánmà àti ilẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe fi múlẹ̀ níbi sahihain, yẹni sahihul Bukhari wa Muslim, qawluhu sallallahu alayhi wa sallam, ọ̀rọ̀ anábì tó sọ pé inna hadha albalad, ẹ̀rí ìlú tí ń ṣe ìlú Mẹ́kà yìí, Ọlọ́run ṣe ìlú náà ní ìlú ọ̀wọ̀, Ọlọ́run ṣe ní ìlú kan tó jẹ́ pé a gbọ́dọ̀ hùwà àbàjẹ́ níbẹ̀, Ọlọ́run ṣe ní ìlú kan tó jẹ́ ìlú àpọ́nlé, léyìí tó sì jẹ́ pé ọ̀wọ̀ tí ń bẹ lára ìlú yìí yóò máa bẹ lára rẹ̀ títí lọ di ìgbà tí ayé òfin ní jẹ́yé mọ́, tí ìdìgbà tí Ọlọ́run yóò fi ká gbogbo ohun tí ń jẹ́ ayé, tí Ọlọ́run yóò fi palẹ̀ rẹ̀ mọ́. Yóò máa jẹ́ ìlú ọ̀wọ̀ nìní nítorí pé Ọlọ́run ló ṣe é bẹ́ẹ̀. Bọ́fẹ́ wá jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ ọ̀tá Islam wọn ò fẹ́ kó rí bẹ́ẹ̀. Yuriduna liyutfi'u nura Allahi bi afwahihim, léyìí tó jẹ́ pé wọ́n á fẹ́ láti paná ìmọ́lẹ̀ tí Ọlọ́run pẹ̀lú ẹnu wọn, ṣùgbọ́n Ọlọ́run ní rárá, ìmọ́lẹ̀ tó wọn Ọlọ́run kì í ṣe ohun tí ẹnìkan tí ó lè pa. Wọ́n gbìyànjú, ṣùgbọ́n pẹ̀lú gbogbo ìgbìyànjú wọn, a rí i pé Islam ń mókè, Islam ń dàgbàsókè ní gbogbo ìgbà náà ni. Ìdán ìlú Mákà yìí, a rí i pé ìlú ọ̀wọ̀ ni, ìlú àpọ́nlé ni. Ọ̀wọ̀ tí ń bẹ lára rẹ̀ yóò máa bẹ lára rẹ̀ títí lọ di ọjọ́ tí ayé yóò fi parẹ́ ni. Walam yaji fi khabarin sahihi anil ma'sum, bẹ́ẹ̀ dẹ̀ ni kọ̀ wá níbi hadisi èyí tí ó fi ẹsẹ̀ múlẹ̀ látọ̀dọ̀ ẹni tá a ṣọ́ ni tí ń ṣe annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anna albayta kana mabniyan qabla al-Khalil alayhi salam, ipe ilé ìkáàbà yìí o, pé ó ti wà ní kíkọ́ síwájú anabi Ibrahim. Wa man tamassaka fi hadha bi qawlihi, gbogbo ẹni tí ó bá sọ yìí pé wọ́n ti kọ́ ìkáàbà síwájú anabi Ibrahim, káyà máa mọ̀ yìí pé irú ẹni bẹ́ẹ̀ kò ń ṣe ẹni tí ó wá bá bí wọ́n ti ṣe kọ́ ìkáàbà yìí, kì í ṣe ẹni tí ó wá mọ̀ nípa rẹ̀ dídòdídò náà ni ó fi sọ bẹ́ẹ̀. Nítorí pé makana albeiti tí ó wà nínú àyà yìí, Li'anna al-murada makanahu al-muqaddar fi ilmi Allah, òun náà ní ààyè èyí tó jẹ́ wípé ó ti ń bẹ nínú kádàrá èyí tí Ọlọ́run ti pè bùbú rẹ̀ láti ìpìlẹ̀ wípé ibẹ̀ la kọ́ sí, kìí ṣe pé bóyá wọ́n ti kọ́ tẹ́lẹ̀. Min laduni Adam ila zamani Ibrahim, láti ìgbà tọ́lọ́run ti ṣẹ̀dá ànábì Adama títí fi wá di ìgbà Ànábì Ibrahim. Amma ma dhukira, ṣùgbọ́n èyí tí àwọn èèyàn tí wọ́n ń sọ nípa wípé ànábì Adama ni ó mú bíi tẹ́ǹtì kan sí àyè ìkáàbà yẹn, gẹ́gẹ́ bí ohun táwọn èèyàn ń sọ wípé Ànábì Ibrahim mú bíi tẹ́ǹtì kan sí àyè ìkáàbà yẹn, àti wípé àwọn màláíkà qad tufna qablaka, wípé àwọn màláíkà ń sọ fún Ànábì Ibrahim pé àwa ti rọ kiri ká ìkáàbà yẹn síwájú ẹ̀, àti wípé wa anna as-safinata tafat bihi 40 yawman, àti wípé àwọn ọkọ̀ ojú omi kan ti ṣe kí ni, wọ́n ti rọ kiri ká rẹ̀ fún odidi 40 ọjọ́. Wọ́n jẹ́ kó yọ wípé fahadhihi al-akhbaru bani Israel, gbogbo àwọn ìró tí wọ́n ń sọ yẹn, a rí wípé ìró tí ó wá látọ̀dọ̀ àwọn bani Israel ni. Bàbá dẹ̀ wo ohun tí àwọn bani Israel tí wọ́n mú wá fún wa nírò, a rí wípé wọ́n jẹ́ kó yọ wípé a gbọ́dọ̀ pé nírọ́, bẹ́ẹ̀ bákan náà a sì gbọ́dọ̀ gbà á sí òtítọ́ tí dìgbà tí a fi rí tí ó fi ẹsẹ̀ rẹ̀ fi múlẹ̀ nínú ìlànà wa. Bàbá ti rí tí ó fi ẹsẹ̀ rẹ̀ fi múlẹ̀ nínú ìlànà wa, a máa ṣe kí ni, a máa dànù, a nígbà wọlé. Léyìí tí ń túmọ̀ sí wípé ìkáàbà yìí, a rí wípé Anabi Ibrahim alayhi salam àti wọn ọmọ rẹ̀ Ismail, àwọn ni alákọ̀ọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ kọ́ ìkáàbà yìí pẹ̀lú àṣẹ láti ọ̀dọ̀ Ọlọ́run, èyí tí Ọlọ́run pa Anabi Ibrahim tí ó sì gbé tínú. Kí a máa bára wa ká lọ ní láàrin ìṣẹ́jú díẹ̀, kí ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. Akí ara wa lẹ́ẹ̀kan sí, gbogbo ojú tí a fi ń wò wá, Ọlọ́run ò ní jẹ́ kí ó fọ́ o, etí tí a fi ń gbọ́ wá, Ọlọ́run ò ní jẹ́ kí ó di. Gẹ́gẹ́ bí àlàyé tí a ń ṣe ń bọ̀ fúnra wa, òun náà ni nípa bina ul-Kaaba, bí wọ́n ti ṣe kọ́ ìkáàbà, èyí náà ni n tí a ń ṣe lálàyé fúnra wa. A sì jẹ́ kó yé wa wípé alákọ̀ọ́kọ́ ẹni tó kọ́kọ́ kọ́ ìkáàbà yìí, òun náà ni Annabi Ibrahim àti ọmọ rẹ̀ tí ń ṣe Ismail. Nígbà tí wọ́n sì ń kọ́ ìkáàbà yìí lọ́wọ́, gbólóhùn tí wọ́n ń wí, anabi Ismail náà lẹni tí ń nawọ́ òkúta fún bàbá rẹ̀ tí ń ṣe Ibrahim, tí bàbá rẹ̀ fi ń kọ́ ìkáàbà yìí. Gbólóhùn tí wọ́n wá ń wí nígbà tí wọ́n ń kọ́ náà ni pé Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim. Ìrẹ́ ọba wa ò gba iṣẹ́ yìí lọ́dọ̀ wa, dáadájú ọba olùgbọ́ ni ẹ́, bẹ́ẹ̀ bákan náà ọba onímímọ̀. Ǹjẹ́ ìkáàbà yìí tiẹ̀ ti jẹ́ kíkọ́ síwájú kí Anabi Ibrahim tó kọ́ àti ọmọ rẹ̀ Ismail? A rí wípé àwọn ẹnìkan lọ nílọ wípé ìkáàbà yìí ti jẹ́ kíkọ́ tẹ́lẹ̀ síwájú Anabi Ibrahim, tí wọ́n fi gbólóhùn tí ń bẹ níbi ọ̀rọ̀ Ọlọ́run tó ní makan albeit, pé makan albeit yẹn ni pé ayé ilé yẹn ti wà tẹ́lẹ̀, ṣùgbọ́n padà wá wó náà lọ́lọ́run fi ń tọ́ka Anabi Ibrahim sáàyè yẹn wípé ibẹ̀ ni kókó ìkáàbà sí. Ṣùgbọ́n àwọn afáà jẹ́ kó yọ ayé pé rárá, makan albeiti tọ́lọ́hun sọ níbẹ̀ yẹn ní pé àyè ibi tọ́lọ́hun ti mọ̀ yí pé ìkáàbà yóò gbé lórílẹ̀ nígbà tọ́lọ́hun ti ṣẹ̀dá sánmà àtilẹ̀, pé àyè báyìí ni mo fẹ́ kí ìkáàbà máa gbé, ibẹ̀ ni Ọlọ́run ṣe ìtọ́ka Anabi Ibrahim sí pé kó kọ́ ìkáàbà sí. Kì í ṣe pé bóyá wọ́n ti kọ́ ọ tẹ́lẹ̀ lọ́wọ́ awó ni Ọlọ́run wá ń tọ́ka Anabi Ibrahim sí ààyè yẹn. Ìdí náà ni wípé Àdẹ̀rí hadisi kan látọ̀dọ̀ anabi tó fẹsẹ̀ múlẹ̀ yìí pé àwọn ẹnìkan ti kọ́ ìkáàbà yẹn síwájú Anabi Ibrahim. Ìdánilọ́pin ìgbà tá a bá ti rí hadisi kan tó fẹsẹ̀ múlẹ̀ látọ̀dọ̀ anabi yìí pé ẹnìkan ti kọ́ ìkáàbà síwájú Anabi Ibrahim, ìdán aya al-Qur'an èyí tí ó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run òun náà ládìmú léyìí tá a fi ṣe ìdájọ́ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Aya al-Qur'an yẹn òun náà ni wípé Ọlọ́run ó ń pa Anabi Ibrahim láṣẹ, ó ń ṣe ìtọ́ka fún wípé àyè báyìí èyí náà ni kó kọ́ ìkáàbà sí, láàyè ibi tọ́lọ́run ti mọ̀ láti pilẹ̀ wípé ibẹ̀ ni ìkáàbà yóò gbé. Anabi Ibrahim dẹ̀ ní ó tẹ̀lé àṣẹ ọba rẹ̀, ó dẹ̀ wá ọmọ rẹ̀ ní ẹni tí ó kún lọ́wọ́ láti lè fi mú àṣẹ Ọlọ́run ọba yìí, láti lè fi mú un ṣẹ. Wal-qawlu bibina'il malaikati lil-Ka'ba, ọ̀rọ̀ tí àwọn apá kan wọ́n ń sọ yí pé àwọn màláìka ni wọ́n kọ́ ìkáàbà, àwọn afáà jẹ́ kó wáyé pé laysa alayhi dalil, kò sí ìtọ́ka kan èyí tí ó fi ẹsẹ̀ rẹ̀ fi múlẹ̀ wípé àwọn màláìka ni wọ́n kọ́ ìkáàbà. Kò sí ìtọ́ka kan èyí tó lálàáfíà tó fẹsẹ̀ rẹ̀ fi múlẹ̀ bẹ́ẹ̀ lórí pé àwọn màláìka ni wọ́n kọ́ ìkáàbà. Wàkẹ́dà binawu Ádámà alayhi salam, àti ọ̀rọ̀ táwọn yẹn ń sọ nípa wípé ànábì Ádámà lẹni tó kọ́ ìkáàbà lálàkọ́kọ́, eléyìí náà lam yathbutu fihi shay, a rí wípé kò sí ìtọ́ka kan èyí tí ó fi ìdí fi múlẹ̀ lórí eléyìí náà wípé ànábì Ádámà lẹni tí ó kọ́kọ́ kọ́ ìkáàbà. Wala yastati'u ahadun, bẹ́ẹ̀ bákan náà ẹnìkan ò lágbára láti lè sọ fún wa pé mo ó dá mi lójú ní pọ́nbélé wípé Ànábì Ibrahim, ànábì Ádámà lálákọ̀ọ́kọ́ ẹni tó kọ́kọ́ kọ́ ìkáàbà, àbí ọmọ rẹ̀ tí ń ṣe Shit bọ̀nà Ádámà tí ń ṣe ọmọ Ádámà, pé bóyá òun ni alákọ̀ọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ kọ́ ìkáàbà yìí. Ìdán kò sí ìtọ́ka kan èyí tí ó fi ẹsẹ̀ fi múlẹ̀ lórí eléyìí náà bákan náà. Wàkẹ́dà bina'u Qusayy bin Kilab, bẹ́ẹ̀ bákan náà sísọ táwọn èèyàn ń sọ nípa wípé Qusayy bin Kilab òun náà ní bàbá bàbá ìkẹrin tí ń ṣe bàbá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ìran Kùrẹ́ṣí, pé òun náà wà lára àwọn ẹni tí wọ́n kọ́kọ́ kọ́ ìkáàbà. Wọ́n jẹ́ kó yọ wípé kò sí ìtọ́ka kan èyí tí ó fẹsẹ̀ fi múlẹ̀ lórí wípé Qusayy bin Kilab èyí náà ni ẹni alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ kọ́ ìkáàbà. Bọ́fẹ́ bọ́jẹ́ wípé a rí apá kan nínú àwọn akọ ìròyìn tí wọ́n ń sọ nípa gbogbo àwọn eléyìí, ṣùgbọ́n o a rí i pé tí wọ́n ń sọ nípa rẹ̀ yìí kì í ṣe ohun tí a lè gbára lé. Bẹ́ẹ̀ bákan náà kò fi ẹsẹ̀ fi múlẹ̀ yìí pé bàbá bàbá ànábì tá a mọ̀ sí Abdul Muttalib òun náà ni ó wà lára àwọn tí wọ́n jẹ́ alákọ̀ọ́kọ́ tí wọ́n kọ́kọ́ kọ́ ìkáàbà. Gbogbo eléyìí náà apá kan nínú àwọn akọ̀ròyìn ń sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n kò fi ẹsẹ̀ fi múlẹ̀. Wal-qawlu ar-rajih, ẹ wá rí ọ̀rọ̀ yìí tí ó fi ẹsẹ̀ fi múlẹ̀ nípa alákọ̀ọ́kọ́ ẹni tó kọ́kọ́ kọ́ ìkáàbà. Wathabit fi bina il-Kaaba huwa anna al-Kaabata buniyat qabla al-Islam arba'u marrat. Òun náà ni wípé bí a bá wo ìkáàbà yìí síwájú kí Islam tó dé, wọ́n kọ́ ìkáàbà yẹn ní ìgbà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kọ́ ìkáàbà síwájú kí Islam tó dé. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, bina'u Ibrahim alayhi salam, òun náà ni kíkọ́ tí Anabi Ibrahim àti ọmọ rẹ̀ tí ń ṣe Ismail tí wọ́n kọ́. Wa huwa awwalu bina'a lil Ka'bati, eléyìí náà ni alákọ̀ọ́kọ́ kíkọ́ èyí tí wọ́n kọ́kọ́ kọ́ ìkáàbà, léyìí tí ń túmọ̀ sí pé kò sí ẹnìkan tó gbáwájú Anabi Ibrahim àti ọmọ rẹ̀ Ismail níbi kíkọ́ ìkáàbà yìí. Àwọn náà ni alákọ̀ọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ kọ́ ìkáàbà. Ẹlẹ́ẹ̀kejì, bina'ul Amalika, òun náà ni kíkọ́ tí àwọn Àmàlíkọ̀ kọ́. Àwọn oní Àmàlíkọ̀? Àwọn náà ni ìdílé kan tó jẹ́ ìdílé Lárúbáwá tó jẹ́ ti ìgbà láyéláyé, léyìí tó jẹ́ pé àwọn náà ni alákọ̀ọ́kọ́ àwọn ẹni tí wọ́n kọ́kọ́ gbé orílẹ̀-èdè Lárúbáwá, léyìí tí wọ́n sì padà fúnká sí orílẹ̀-èdè Sham. Bẹ́ẹ̀ bákan náà wọ́n fúnká sí orílẹ̀-èdè Iraq. Bẹ́ẹ̀ bákan náà wọ́n fúnká sí orílẹ̀-èdè Misra. Àwọn eléyìí náà ni lára àwọn tí wọ́n kọ́kọ́ kọ́ ìkábà, yẹn ni pé lẹ́yìn Anabi Ibrahim àwọn Àmàlíkọ̀ ní ọkàn. Bẹ́ẹ̀ bákan náà lẹ́yìn àwọn Àmàlíkọ̀ yẹn, òun náà ni Bina'u Jurhum. Ẹ̀rí àwọn eléyìí náà, a rí i pé ìdílé Lárúbáwá kan làwọn náà, láwọn èyí tí ó ti jẹ́ ti ìgbà láyéláyé, àwọn èyí tí wọ́n kọ́kọ́ gbé lórílẹ̀‐èdè Lárúbáwá, àwọn èyí tó jẹ́ pé wọ́n wá sí orílẹ̀‐èdè Mẹ́kà tí wọ́n gbé lẹ́gbẹ̀ẹ́ ọmọ Anabi Ibrahim tá a mọ̀ sí Ismail, tí wọ́n gbé lẹ́gbẹ̀ẹ́ wọn ní orílẹ̀‐èdè Mẹ́kà ńjọ́ náà lọ́hùn. Wọ́n ní àwọn eléyìí náà, àwọn náà ni wọ́n tún wà lára àwọn tí wọ́n kọ́ ìkáábà.
Bẹ́ẹ̀ bákan náà, bina Quraysh, kíkọ́ tí àwọn Qurayshi tí wọ́n kọ́ ìkábà. Wa kana dhalika qabla al-bi'thati an-nabawiyya. Ẹ wá rí kíkọ́ tí àwọn Qurayshi tí wọ́n kọ́ ìkábà yìí, ìyẹn wáyé síwájú kí wọ́n tó gbé ànábì wa Muhammad sallam dìde ní ànábì fún odidi ọdún 5 síwájú kí wọ́n tó gbé ànábì dìde ní ànábì ni wọ́n ti kọ́ ìkábà yìí. Léyìí tó jẹ́ pé májẹ̀mú wọn nígbà tí wọ́n fẹ́ kọ́ ìkábà yẹn, ìyẹn láwọn Kùrẹ́ṣì yẹn, alla yudkhilu fi bina'iha malan haraman, òun náà ní pé wọn ò gbọ́dọ̀ fi owó tí ó da, owó haram, wọn ò gbọ́dọ̀ fi kún owó yìí tí wọ́n fi kọ́ ìkábà yẹn. Yẹn ní pé owó tó bá mọ́, wọ́n ṣe ní májẹ̀mú láàrin ara wọn wípé owó tó bá mọ́ iná ní kí a fi kọ́ ìkábà yẹn, torí pé wọ́n rí pé ilé ọ̀wọ̀ ni, ilé Ọlọ́run ni, a gbọ́dọ̀ fi owó haram ká fi ṣe kí ni, ká fi kọ́. Ìbí iná lẹ́yìn tí ń túmọ̀ sí pé gbogbo ẹni tó bá fẹ́ kọ́ mọ́sálásí tí ń ṣe ilé Ọlọ́run, ó gbọ́dọ̀ rí wípé owó òun tóun fẹ́ fi kọ́ ó gbọ́dọ̀ jẹ́ owó tó mọ́. Èèyàn gbọ́dọ̀ lọ jí owó kó wá fi owó nìkan sọ pé òun fẹ́ fi kọ́ mọ́sálásí. Owó tó bá mọ́ iná ẹ̀ la gbọ́dọ̀ fi kọ́ ilé Ọlọ́run, nítorí pé inna Allaha tayyibun, Ọlọ́run ọba ọba taari ni ọba tó mọ́ ni o, wala yaqbalu illa tayyiba, Ọlọ́run ò dẹ̀ ní gba ohun tí ò mọ́ àyàfi ń tọ́ mọ́. Ìdán gbogbo àtà bá ti fẹ́ kọ́ ilé Ọlọ́run, kárí wípé ntọ́ mọ́ ni a gbọ́dọ̀ fi kọ́, torí pé àwọn Kùrẹ́ṣì làwọn eléyìí, pẹ̀lú bó jẹ́ pé ẹlẹ́bọ ni wọ́n nígbà náà, wọ́n ya ntọ́jẹ́ ìṣe tọ́lọ́hun, àyè tọ́jẹ́ ìbáàdà tọ́lọ́hun, tọ́jẹ́ ìjọsìn tọ́lọ́hun, wọ́n yà sọ́tọ̀ pé owó tó dáa iná ló yẹ kí a fi kọ́ àyè ni. Ẹ wá rí nígbà tí wọ́n kọ́ sábà wípé owó tó dáa nìkan náà ni wọ́n nídìí láti fi kọ́ àyè yẹn, wọ́n padà rí gbogbo àyè nìkan, wọ́n padà rí gbogbo àyè nìkan, wọ́n dínkù níbi àyè tó jẹ́ ìkáàbà yẹn, wọ́n dínkù díẹ̀. Èyí tí wọ́n dínkù ńbẹ̀ náà ni sittatu adhru, ìgbọ̀npá 6 ẹni wọ́n dínkù, àti bíi ṣíbìr eléyìí, ìgbọ̀npá bíi 6 àti ṣíbìr ẹni wọ́n fi ṣe kíni, ẹni wọ́n yọ kúrò níbẹ̀. Léyìí tí ń túmọ̀ sí wípé thalathata amtar, mẹ́tìrì bíi 3 bẹ́ẹ̀ ẹni wọ́n yọ kó àti díẹ̀. Wọ́n dẹ̀ fi ìgbàgede sí i liyatufa an-nas min wara'ihi, nítorí kí àwọn èèyàn kí wọ́n bá lè máa rọ́ kiri ká ẹ̀yìn rẹ̀. Wọ́n ní wa ahdathu ba'd at-taghyirati fiha, bẹ́ẹ̀ bákan náà wọ́n yí àwọn nǹkan kan dà lára ìkáàbà náà léyìí tí ó sí lára rẹ̀ tẹ́lẹ̀, wọ́n fi àwọn nǹkan míì kún, wọ́n sì yí àwọn nǹkan kan dà ń bẹ̀. Fazadu irtifa'iha, ẹ̀ wá rí gíga tí ìkáàbà tí bí wọ́n ti ṣe mú bó ti ṣe ga tó, òun náà ni 18 dhira'an, ìgbọ̀npá bíi 18 ẹni gúngun rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà wọ́n dẹ̀ fi àjà sínú ìkáàbà náà lára àwọn nǹkan tí ò sí ń bẹ̀ tẹ́lẹ̀. Walam takun min qabl, léyìí tó sì jẹ́ pé ìkáàbà yìí kì í ṣe ohun tí àjà ń bẹ ń bẹ̀ tẹ́lẹ̀, wọ́n fi sí lára àwọn ìyípadà tí ọba lásìkò ìgbà tí àwọn Kùrẹ́ṣí tí wọ́n kọ́ ìkáàbà ni. Bẹ́ẹ̀ bákan náà wọ́n dẹ̀ fi àwọn ètè tí ìkáàbà yẹn lókè, pákó ni wọ́n fi yí ká, nítorí kí omi kó má bàa máa dà sí ara rẹ̀ lọ́wọ́ ọ̀sàlẹ̀. Wọ́n fi pákó fi yí ká nítorí kí ó ba lè máa jẹ́ ìdáàbòbò níbi omi èyí tí ó máa dà sí ara ìkáàbà nì ní ìsàlẹ̀. Bẹ́ẹ̀ bákan náà wọ́n ti ilẹ̀kùn ibùwọ̀ oòrùn ìkáàbà yẹn, wọ́n ti ilẹ̀kùn rẹ̀ léyìí tó jẹ́ pé ẹnìkan ò lè máa gba ibẹ̀ wọlé. Bẹ́ẹ̀ bákan náà wa rafa'u albaba sharqi, bẹ́ẹ̀ bákan náà báàbù èyí tó jẹ́ pé ibùyọ oòrùn ni, a rí wípé wọ́n jẹ́ kí ilẹ̀kùn tibẹ̀, wọ́n jẹ́ kí ó ga. Naam, rafa'u albaba sharqi, ẹ̀rí ilẹ̀kùn tó jẹ́ ti ibùwọ̀ oòrùn ni wọ́n ṣe é léyìí tí ó ṣe kíni, léyìí tí ó bá ilẹ̀ mu, léyìí tó jẹ́ pé yóò máa rọrùn fún gbogbo àwọn èèyàn láti ṣe kíni, láti lè máa gba ibẹ̀ wọlé. Wa qad sharakahum Rasulullahi sallallahu alayhi wa sallam fi hadha albina. Ẹ̀rí níbi kíkọ́ tí àwọn Kùrẹ́ṣì tí wọ́n kọ́ ìkáàbà yìí, a rí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun náà pẹ̀lú wọn níbi kíkọ́ yìí tí wọ́n kọ́ ìkáàbà yìí, ìyẹn láwọn Kùrẹ́ṣì. Walamma intaha albina, nígbà tí wọ́n parí kíkọ́ ìkáàbà ibùṣe láwọn Kùrẹ́ṣì, waqa'a wa aradu wada alhajarati al-aswad, wọ́n wá fẹ́ láti gbé òkúta dúdú ní sí àyè rẹ̀. Ibẹ̀ yẹn ní fanfa ti ṣẹlẹ̀, ta ni ó gbé, èmi ni ó gbé, ìdílé báyìí ni ó gbé, ìdílé eléyìí ni ó gbé. Fanfa ń ṣẹlẹ̀ láàrin àwọn ìjọ Kùrẹ́ṣì ń jọ́nà lọ́hùn.
Nítorí pé ìdílé kọ̀ọ̀kan ní ń fẹ́ láti gba iyì tí ń bẹ níbi pé àwa la gbé Hajarul Aswad, òkúta dúdú yẹn, àwa la gbé sáàyè rẹ̀. Ìdílé kọ̀ọ̀kan ní ń fẹ́ láti gba iyì ni. Bẹ́ẹ̀ bákan náà, wọ́n dẹ̀ yọnu kọjá yìí pé ẹni tó bá gbé Hajarul Aswad yẹn àbí ìdílé tó bá gbé òkúta dúdú yẹn sáàyè yẹn, wọ́n yọnu pé òun ni ó máa jẹ́ ẹni tí ó máa ṣe ìdájọ́ fún àwọn nígbà tí aáwọ̀ bá ṣẹlẹ̀ láàrin àwọn. Wàkánà dáhìl, ẹ wá rí ẹni alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ wọnú ìkáàbà yẹn, tó kọ́kọ́ tó wọnú rẹ̀, òun náà ni anabiwa Muhammad sallallahu alayhi wa sallam. Nítorí pé wọ́n ní ẹni tó bá kọ́kọ́ wọnú ìkáàbà yẹn, òun náà lẹni tí àwọn yọ́nú sí pé kó máa ṣe ìdájọ́ fáwọn nígbà tí aáwọ̀ bá ṣẹlẹ̀. Anabiwa Muhammad sallallahu alayhi wa sallam náà dẹ̀ ní alákọ̀ọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ wọlé sínú ìkáàbà yẹn. Fa akhadha alhajar wa wada'ahu ala rida. Anabi wa lo ọgbọ́n. Ọgbọ́n tánàbí lò náà ni wípé wọ́n gbé aṣọ èyí tí ó fẹ̀, wọ́n gbé kalẹ̀, wọ́n wá gbé hajarul aswad yẹn, wọ́n wá òkúta dúdú yẹn, wọ́n wá gbé sáàrin aṣọ ni. Anabi wa pa gbogbo ìdílé kọ̀ọ̀kan wípé kí wọ́n máa fi ọwọ́ fi mú etí aṣọ ni. Bí ìdílé kọ̀ọ̀kan bí wọ́n ti ṣe fi ọwọ́ fi mú etí aṣọ ni tí òkúta dúdú yẹn sì wà ní àárín aṣọ. Farafa'uhu wa qama sallallahu alayhi wa sallam. Nígbà tí wọ́n gbé títí dé ìdí ìkábà, ànábì wá gbé hajarul aswad tí ń ṣe òkúta dúdú yìí, ànábì wá gbé sí àyè rẹ̀, léyìí tí ń túmọ̀ sí pé gbogbo àwọn ìdílé yẹn, èyí náà ni wọ́n parapọ̀ láti gbé hajarul aswad yẹn sí àyè rẹ̀, kì í ṣe pé bóyá ìdílé kan ní àdáyanrí. Ànábì lo ọpọlọ yìí láti lè fi dẹ́kun wàhálà àti ìdààmú àti fáńfà, àwa ni ó gbé, ẹ̀yin kọ́ ni ó gbé, èyí tí ó ṣẹlẹ̀ láàrin wọn jọ́nà lọ́hùn. Ànábì lo ọgbọ́n yìí láti lè fi paná gbogbo ohun tí ń jẹ́ wàhálà àti fanfa èyí tí ń ṣẹlẹ̀ ní ọjọ́ náà lọ́hùn. Wa anha bi hadhihi al-hikma as-samiya niza'an kada, léyìí tó jẹ́ pé ìfanfà èyí tó jẹ́ pé ó fẹ́ lè sọ àwọn ìdílé nìdẹni tó jẹ́ pé wọ́n máa bára wọn jà tí wọn ò ní bára wọn ṣe mọ́. Ṣùgbọ́n ànábì fi ọgbọ́n rẹ̀ àti làákàyè tí Ọlọ́run bá fi fún, ó fi paná aáwọ̀ yìí ń jọ́nà lọ́hùn. Wa buniyati al-Ka'batu ba'da al-Islam, ẹ̀rí lẹ́yìn Islam, yẹn ni pé lẹ́yìn ìgbà tí Ànábì wa Muhammad sallam tó mú Islam wá fún wa, ẹ̀ẹ̀mélòó ni wọ́n padà kọ́ ìkábà? Wọ́n kọ́ nígbà mẹ́ta. Wọ́n kọ́ nígbà mẹ́ta. Wàhíyá lórí bó ti ṣe ń bọ̀ yìí, àkọ́kọ́ náà ni bina'u Abdullahi bin Zubair radiyallahu anhu. Abdullahi bin Zubair, òun náà wà lára àwọn ẹni tí wọ́n tún ìkábà kọ́ ní ìkẹyìn ìgbà tí Islam wọlé wá, ní ìkẹyìn ìgbà tí Ànábì wa Muhammad sallam tí ó mú Islam wá fún wa. Ìdán Abdullahi bin Zubair wà lára àwọn ẹni tí wọ́n tún ìkábà kọ́. Lára àwọn ẹni tí wọ́n tún kọ́ lẹ́yìn Islam bákan náà, òun náà ni Alhajjaj bun Yusuf Thaqafi. Òun náà wà lára àwọn ẹni tí wọ́n tún ìkábà kọ́ nígbà tí Ànábì wa Muhammad sallam tó mú Islam wá fún wa, ní kẹyìn ìgbà tí Islam dé. Bẹ́ẹ̀ bákan náà, Bina'u Sultan Murad Khan, àwọn eléyìí náà wọ́n wà lára àwọn ẹni tí wọ́n tún ìkábà kọ́. Eléyìí náà ni ẹlẹ́ẹ̀kẹrin lára àwọn alágbára èyí tí wọ́n darí ìjọ Dawla Usmaniya, òun náà ni arákùnrin tá a mọ̀ sí Murad Khan. Òun náà wà lára àwọn tí wọ́n tún ìkábà kọ́. Eléyìí náà ni ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi kọ́ ìkábà àti àlàyé lórí ẹni tí ó kọ́kọ́ kọ́ ìkábà yìí náà ni Anabi Ibrahim alayhi salam àti àwọn ọmọ rẹ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ nípa wípé bóyá anabi Adama ó kọ́ ìkábà, àbí ọmọ rẹ̀ tí ń ṣe Shit, àbí àwọn màláíkà, wọ́n jẹ́ kó yọ ayé pé gbogbo àwọn ìròyìn á rí i pé kò fi ẹsẹ̀ fi múlẹ̀. Èyí tó fẹsẹ̀ fi múlẹ̀, òun náà ni wípé anabi Ibrahim, èyí náà ni alákọ̀ọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ kọ́ ìkábà àti ọmọ rẹ̀ tí ń ṣe Ismail. Ìrẹ́mọ̀ yá mi nínú Islam, tí a bá wo anabi Ibrahim alayhi salam, a rí wípé kíkọ́ ìkábà tó kọ́ ìkábà yìí, a rí pé ó gbé kalẹ̀ pẹ̀lú iṣẹ́ Ọlọ́run ọba láṣọ ni. Ó gbé kíkọ́ ìkábà, ó gbé kalẹ̀ pẹ̀lú wípé ká ṣe Ọlọ́run ọba láṣọ, ká sin Ọlọ́run lóhun nìkan, ká má wá orogún pẹ̀lú Ọlọ́run. Ìdání gbogbo ìrẹ́ ọmọ yá mi nínú Islam náà, táwa náà pé mùsùlùmí ni wá, a ní láti tẹ̀lé anabi Ibrahim lórí ìlànà rẹ̀, ìṣe Ọlọ́run ọba láṣọ níbi ìgbé ìkábà yìí, níbi ìgbé kalẹ̀. Léyìí tí ń túmọ̀ sí pé gbogbo àwa náà tá a bá fẹ́ ṣe ìjọsìn, Àbí a fẹ́ lọ Mẹ́kà, a ní láti lọ Mẹ́kà yìí lórí àníyàn yìí pé ìjọsìn la fẹ́ lọ ṣe. A gbọ́dọ̀ máa fẹ́ gbèrò pa fẹ́ lọ Mẹ́kà káwa máa wá fi nǹkan ẹbọ ká máa wá fi kún ìrìn àjò wa. A rí i pé ohun tí ọ̀dà ni, nítorí wípé ẹni tó kọ́ ìkáábà, ó gbé ìkáábà yìí, ó gbé kalẹ̀ lórí iṣẹ́ Ọlọ́run ọba láṣọ. Ó ní qad amara Allahu subhanahu wa ta'ala bittiba'i Ibrahim. Lọ́fà Ọlọ́run pa wá láṣẹ yìí pé Ànábì Ibrahim la gbọ́dọ̀ tẹ̀lé lórí ìlànà rẹ̀ èyí tó gbé kalẹ̀ láti mú ìkáábà lórí iṣẹ́ Ọlọ́run ọba ní àṣọ. A ní láti tẹ̀lé ìlànà rẹ̀ allati sara alayha, èyí tí ó rìn lórí ẹ̀. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run ní thumma awhayna ilayka, aránṣẹ́ sí rẹ̀ ànábì, anittabi millata Ibrahim hanifa, ipe ìlànà Ànábì Ibrahim náà ni kò gbé kalẹ̀, òun náà ni kò tẹ̀lé o. Ìlànà tí Ànábì Ibrahim gbé kalẹ̀ ni kò tẹ̀lé. Ìlànà Ànábì Ibrahim òun náà ni ká ṣe Ọlọ́run ọba aláṣọ níbi ìjọsìn, ká má wọ orogún pẹ̀lú Ọlọ́run níbi ìjọsìn. Wa ma kana minal mushrikin, nítorí pé Ànábì Ibrahim kò sí lára àwọn olùṣẹbọ o, kò sí lára àwọn ẹni tí wọ́n ń pa nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run. Àwa náà bá a bá fẹ́ ṣe ìjọsìn tó jẹ́ ti hajj, ká má lọ sọ́dọ̀ bàbá onífáná pé kó yẹ̀ wò fún wọn ǹjọ́ ọ̀nà dáa àbí ọ̀nà dáa. A gbọ́dọ̀ ṣe égún lé àbí sọ̀rọ̀ lé náà kó tó di pé a fẹ́ kọrí sí hajj. Ká lọ hajj wa, ká sì láníyàn yí pé ìjọsìn la fẹ́ lọ ṣe, ká má pa nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà èyí náà ni àyà máa wá nínú Al-Qur'an léyìí tí máa ń ṣe ìrántí Ànábì Ibrahim fún wa, liyu akida ala tawhidihi, léyìí tí fi máa kàn nípa fún wa ìṣe Ọlọ́run ọba aláṣọ rẹ̀ àti ìnígbàgbọ́ òdodo sí Ọlọ́run àti ìjìnà sí gbogbo ohun tí ń jẹ́ ẹbọ pátá. Lọ́lọ́run fi ń sọ nínú Al-Qur'an wípé wa qalu kunu hudan aw nasara tahtadu qul bal millata Ibrahim hanifa wa ma kana minal mushrikin. Àwọn ẹni tí wọ́n jẹ́ Yahudi, ẹ rí wípé àwọn ni wọ́n máa sọ fún wa wípé ó yẹ ká gba orí ìlànà Yahudi yẹn, orí ìlànà yẹn náà ló yẹ ká gbà, ó yẹ káwa náà jẹ́ ọ̀kan lára àwọn ẹni tí wọ́n gba májẹ̀mú láyéláyé gbọ́. Àwọn ẹni tí wọ́n jẹ́ Nasara, àwọn náà wọ́n sọ fún wa wípé tó yẹ ká gbàgbọ́ òun náà ni ká gba májẹ̀mú tuntun, ká gbà gbọ́. Ṣùgbọ́n ìrẹ́ ànábì máa sọ fún wa wípé lẹ́ni tí ó fi máa fún wọn lésì, ìlànà Ànábì Ibrahim ló yẹ ká tẹ̀lé o. Ìlànà èyí tó jẹ́ pé ó yẹra kúrò níbi gbogbo ohun tí ń jẹ́ àwọn ẹ̀sìn èyí tí ó dá, ìlànà Ànábì Ibrahim náà ní kẹ́ tẹ̀lé, nítorí pé ìlànà yìí èyí náà ló gbé wa kúrò níbi gbogbo àwọn ìlànà tí ó dá yányán. Òun náà ní ká sin Ọlọ́run lóun nìkan. Bẹ́ẹ̀ bákan náà ó ní kúlì innani hadani rabbi, máa sọ fún wọn yí pé dáadáa Ọlọ́run ọba mi ti fi ọ̀nà fi mọ̀ mí o, ó ti fi ọ̀nà tó sín ó fi mọ̀ mí. Ọ̀nà wo ló sín? Òun náà ni ọ̀nà ẹ̀sìn Islam tá ń bẹnu rẹ̀ yìí, òun náà ló sín. Òun náà ni kì í ṣe ọ̀nà tó wà ní káyọkayọ, ọ̀nà tó jẹ́ pé tẹ́yìn bá gbà á yọ bá Ọlọ́run ọba rẹ̀ bó ti ṣe tó àti gẹ́gẹ́ bí ó ti ṣe yẹ. Òun náà ni ìlànà Nabi Ibrahim tó jẹ́ ti ìlànà mímọ́, léyìí tó jẹ́ pé kò sí lára àwọn ẹni tí wọ́n pa nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà máa sọ fún wa yí pé inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin. Ìlànà yìí tó jẹ́ pé ń ṣe gbogbo àlámọ̀rí rẹ̀ ó fi tì sọ́dọ̀ ọba rẹ̀ tó ṣẹ̀dá rẹ̀ náà ni fi ń sọ yí pé dájúdájú ìrun mi, bẹ́ẹ̀ bákan náà iṣẹ́ hajj mi, ìpa ẹran mi, bẹ́ẹ̀ bákan náà ìmọ̀ bẹ láyé mi àti òkú mi, lillahi rabbil alamin, Ọlọ́run ọba ló mọ̀ ní. Ìdán ẹ̀dá gbọ́dọ̀ ní láníyàn bẹ́ẹ̀ pé gbogbo àlámọ̀rí òun yányán Ọlọ́run ló ní. Ìjọsìn rẹ tó bá fẹ́ ṣe, Ọlọ́run nìkan náà ni kò ṣe fún, má pa nǹkan míì papọ̀ mọ́ ìjọsìn, gẹ́gẹ́ bí Anabi Ibrahim bí ó ti ṣe pa nǹkan míì papọ̀ mọ́ ìjọsìn Ọlọ́run ọba rẹ̀. Bẹ́ẹ̀ náà ni káwa náà ká ṣe ìjọsìn ní mímọ́ fún Ọlọ́run. Ó ní la sharika lahu, Ọlọ́run tá à ń wí yìí, ọba tí ò lórogún ni o. Wa bidhalika umirtu, ntí wọ́n pa mí láṣẹ rẹ̀ lélẹ́yìí pé kí n sin Ọlọ́run lóhun nìkan, kí n má wọ orogún pẹ̀lú Ọlọ́run. Wa ana awwalul muslimin, dọ́dọ́dẹ́ mi ni alákọ̀ọ́kọ́ ẹni tí ó jupájú sẹ́ńlẹ̀ fún Ọlọ́run. Qul aghayra Allahi abghi rabban, ṣé ń tún máa wá ọba míì tí ń máa sìn tó yàtọ̀ sí Ọlọ́run ọba èyí tó dá sánmà àtilẹ̀ ni, léyìí tó sì jẹ́ pé wa huwa rabbu kulli shay, wa huwa rabbu kulli shay, tó dẹ̀ jẹ́ pé Ọlọ́run ọba náà ni ọba gbogbo nǹkan. Ìdání gbogbo ohun tó lè wù kó máa sìn lẹ́yìn Ọlọ́run, ó rí i pé abẹ́ ìkàlàwọ́ Ọlọ́run ní bẹ.
Èyí ṣe tá a máa wá sí nǹkan náà tá a máa wá sí tó jẹ́ pé ní ń pàṣẹ lórí gbogbo àwọn nǹkan wọ̀nyí? Bí a bá tún padà wo àyè míì, akhbarallahu ta'ala an tawhidi Ibrahim, Ọlọ́run fún wa nírò nípa ìṣe Ọlọ́run ọba láṣo èyí tí Ànábì Ibrahim tí ó ṣe Ọlọ́run ọba rẹ̀ láṣo. Bidhikirihi bibina'ihi lilbayt, sábà yìí pé àti ìròyìn rẹ̀, ìṣèrántí rẹ̀ nígbà tí ń kọ́ ilé ìkáábà yìí. Ó ní fattabi'u millata Ibrahim hanifa, ìlànà Ànábì Ibrahim ní kẹ́ tẹ̀lé o, wa ma kana minal mushrikin, nítorí pé Ànábì Ibrahim kò sí lára àwọn tí wọ́n wá orogún pẹ̀lú Ọlọ́run. Inna awwala baytin wudi'a linnasi lalladhi bi Bakkata mubarakan wa hudan lil alamin. Dájúdájú alákọ̀ọ́kọ́ ilé èyí tí wọ́n kọ́ sí orí ilẹ̀, tí ń ṣe ilé ìjọsìn, tí ń ṣe ilé ọ̀wọ̀, òun náà ni ilé ìkáábà èyí tí ń bẹ lórílẹ̀‐èdè Mẹ́kà, èyí tó jẹ́ pé Anabi Ibrahim àti ọmọ rẹ̀ Ismail, èyí náà ni alákọ̀ọ́kọ́ àwọn tí ó kọ́ ilé yìí. Ilé yìí a rí i pé ilé àlùbáríkà ni, ilé ọ̀wọ̀ ni, ilé ìfọ̀kànbalẹ̀ ni. Bẹ́ẹ̀ bákan náà ó dẹ̀ jẹ́ ilé iyì, èyí náà ni ìkáábà ṣe. Léyìí tí ń túmọ̀ sí wípé a ò gbọ́dọ̀ wá orogún pẹ̀lú Ọlọ́run nígbà tí a bá fẹ́ sọ wípé a fẹ́ ṣe ìbáàdà wa tó jẹ́ ti iṣẹ́ hajj, àbí gbogbo ìbáàdà míì náà tó yàtọ̀ sí iṣẹ́ ti hajj, a gbọ́dọ̀ pa nǹkan kan míì papọ̀ mọ́ Ọlọ́run. Ká ṣe ìbáàdà wa ní mímọ́, torí pé Ọlọ́run ní wa ma umiru illa liya'budullaha mukhlisina lahu ddin. Ntọ́lọ́run pa wá láṣẹ rẹ̀ ní ká ṣe ìjọsìn fún ní mímọ́, a ò gbọ́dọ̀ wá orogún pẹ̀lú Ọlọ́run, torí pé gbogbo ẹni tó bá wá orogún pẹ̀lú Ọlọ́run, wọn ò ní rí ládá tí ń bẹ níbi ìjọsìn, wọn ò ní rí ládá tí ń bẹ níbi ìjọsìn nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Ẹ rí nígbà tí Anabi Ibrahim yìí nígbà tí ń kọ́ ìkáábà yìí, fakana yakulan, àwọn méjèèjì ń sọ pé rabbana waj'alna muslimayni lak wa min dhurriyyatina ummatan muslimatan lak wa arina manasikana wa tub alayna innaka anta tawwabur rahim. Bí a bá wo gbólóhùn tí ń jáde lẹ́nu àwọn méjèèjì, a rí i pé gbólóhùn ẹni tó ṣe Ọlọ́run ọba láṣo, ẹni tí ń fẹ́ láti ṣe ìjọsìn rẹ̀ fọlọ́run lóhùn nìkan, ẹni tí ń fẹ́ láti jupájú sẹ́ńlẹ̀ fọlọ́run lóhùn nìkan, a rí i pé n tí ń jáde lẹ́nu wọn lọ́rọ̀ òun leléyìí nígbà tí wọ́n ń ṣe ìjọsìn ni. Léyìí tí ń túmọ̀ sí pé àwa náà a gbọ́dọ̀ jẹ́ni tí ó jupájú sẹ́ńlẹ̀ fún Ọlọ́run níbi gbogbo ìjọsìn tí a bá ń ṣe. Bẹ́ẹ̀ bákan náà a tún mọ tọrọ rẹ̀ fún àwọn ọmọ wa pé káwọn náà jẹ́ni tí ó jupájú sẹ́ńlẹ̀ fún Ọlọ́run níbi gbogbo àlámọ̀rí wọn àti gbogbo ọ̀rọ̀ ayé wọn, kí wọ́n jupájú sẹ́ńlẹ̀ fún Ọlọ́run. Eléyìí náà ni ìlànà òótọ́ èyí tí a bá lọ́dọ̀ baba ńlá wa tí ń ṣe Ànábì Ibrahim, èyí tí kò mú ẹbọ, tí kò mú mọ́ ìjọsìn fún Ọlọ́run. Ṣe wá lẹ́ni tí ó jupájú sẹ́ńlẹ̀ fún ìrẹ́ Ọlọ́run, ṣe wá lẹ́ni tí ó tẹríba fún àṣẹ rẹ, má ṣe wá lẹ́ni tí ó máa wá orogún pẹ̀lú ìrẹ́ Ọlọ́run. Wa akhbara Allahu subhanahu wa ta'ala, Ọlọ́run tẹ̀ tún fún wa ní ìró bákan náà ipe ẹ̀rí ìlànà Ànábì Ibrahim yìí, òun náà ní ìlànà tó jẹ́ pé ẹni tó bá ní làákàyè gbọ́dọ̀ wá. Lálùkùránì fi sọ pé wa man yarghabu an millati Ibrahim illa man safiha nafsa. Àlè rẹ nìkan tí ó sọ pé òun ò ní tẹ̀lé ìlànà Ànábì Ibrahim kásìn Ọlọ́run lóhùn nìkan, àyàfi àwọn ẹni tó jẹ́ pé ọ̀dẹ̀ ni wọ́n, òpònú ni wọ́n. Àwọn náà làwọn ẹni tó jẹ́ pé wọ́n sọ pé òun ò ní tẹ̀lé ìlànà Ànábì Ibrahim, léyìí tó jẹ́ pé wọ́n á sin Ọlọ́run tòun tí bí wọ́n ti ṣe ń sin Ọlọ́run yẹn, wọ́n á tún máa ṣẹbọ lórí ìjọsìn wọn. Àwọn náà làwọn tó jẹ́ pé ọ̀dẹ̀ ni wọ́n, òpó ni wọ́n, nítorí pé ìmáa sin nǹkan míì papọ̀ mọ́ ìjọsìn tí wọ́n ń ṣe nì ìní ò ní jẹ́ kí wọ́n rí ládàá èyí tí ń bẹ níbi ìjọsìn. Àwọn bí Ọlọ́run, Ọlọ́run ṣe wá lẹ́ni tí ó máa tẹ̀lé ìlànà Ànábì Ibrahim èyí tó gbé kalẹ̀ lórí níbi ìṣe Ọlọ́run ọba aláṣọ, níbi ìjọsìn, níbi àákírun ni, à ṣe iṣẹ́ hajj ni. Ìdáni gbogbo wa náà kárí wípé a fẹ́ ṣe hajj wa, ká ṣe é nítorí ti tọ́lọ́hun, ká dẹ̀ ṣe é lórí ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ká má lọ yẹ ifá wò náà kó tó di wípé a fẹ́ bọ́ sọ́nà. Bẹ́ẹ̀ bákan náà ká má lọ rúbọ kankan náà kó tó di wípé a wà bọ́ sọ́nà, nítorí pé tá a bá ti ṣe eléyìí ká máa mọ̀ wípé a ti mú ẹbọ mọ́ ìjọsìn tá a fẹ́ ṣe fún Ọlọ́run. Gbogbo ìjọsìn tó bá sì ti rí bẹ́ẹ̀, a rí i pé kò ní jẹ́ ohun tí Ọlọ́run yóò tẹ̀wọ́ gbà. Kí Ọlọ́run bá dákun kó ṣàánú ẹnìkọ̀ọ̀kan wa. Ibà tí a gbọ́ yìí, kọ́lọ́run jẹ́ kí ó wúlò fún ẹnìkọ̀ọ̀kan wa. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar.
وسلم تسليما كثيرا.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.